Inú gbọ̀ngàn ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun la wà lónìí, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2022, ní ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ ẹ̀sùn tí wọ́n fi kan Olóyè Raymond Adédọ̀yìn tó ní ilé ìtura Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀ àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà lórí ikú tó pa akẹ́kọ̀ọ́ fásitì OAU Timothy Adégòkè ní ọ̀dọ̀ wọn nínú oṣù kọkànlá ọdún tó kọjá. Ní báyìí, wọ́n ti kó àwọn olùjẹ́jọ́ dé sí ọgbà ilé-ẹjọ́ gíga. Olóyè Raymond Adédọ̀yìn ni ó wà ní ọ̀ọ́kán yìí nínú aṣọ funfun. Àwọn olùjẹ́jọ́ yòókù wọ́n ń sọ̀kalẹ̀ nínú mọ́tò tí wọ́n fi kó wọn wá láti ọgbà ẹ̀wọ̀n Iléṣà tí wọ́n kó wọn sí. Oṣù kan sẹ́yìn ni adájọ́ ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, onídàájọ́ Adépèlé Òjó, sún ìgbẹ́jọ́ yìí síwájú títí di èní látàrí bí ọ̀kan lára àwọn olùjẹ́jọ́, ìyẹn olùjẹ́jọ́ kejì Magdalene, ṣe bẹ̀rẹ̀ sí ní wúkọ́ nínú kóòtù tí ó sì dàbí ẹni pé ó ń rẹ̀ ẹ́. Ìdí nìyẹn tí agbẹjọ́rò rẹ̀ fi sọ wípé kí ilé-ẹjọ́ fún òun ní àǹfààní kí wọ́n lè tọ́jú ẹ̀, tí adájọ́ sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ èní. A ó rántí pé olóyè Dókítà Raymond Adédọ̀yìn ti sọ wípé òun ò ní ẹjọ́ kankan láti jẹ́, òun ò sì ní ẹlẹ́rìí kankan láti pè. Àwọn olùjẹ́jọ́ mẹ́fà tó kù nìkan ni wọn yóò bẹ̀rẹ̀ àwíjàre tiwọn lénìí. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a ó tún máa fi tó yín létí. Ní báyìí, àwọn olùjẹ́jọ́ méjèèje, Dókítà Raymond Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, ọkùnrin mẹ́rin, obìnrin méjì, ni wọ́n ti ń bọ̀ láti wọnú kóòtù rí. Dókítà Raymond Adédọ̀yìn ló wà níwájú pẹ̀lú aṣọ funfun àti fìlà bẹntigọ́ọ̀ dúdú, nígbà tí àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tẹ̀lé láti wọnú kóòtù.
Sórí gbogbo èyí tó ya fọ́tò yìí, àfi tó bá jẹ́ pé èmi ló pa Timothy Adégòkè nìkan ní jẹ̀yà láyé.